Hello, hi, welcome to CrossDog XTV. Please don't forget to subscribe, like, and share. Drop your comment down below. Wow, finally, finally, olórin professional àti abattoir bá pàdé báyìí. Ẹ ṣáà mọ̀ pé àáfàá Labib wọ́n yé kanrin oríṣiríṣi track ló ti ṣe báyìí. Wọ́n finally wá pàdé mentor wọn, Saheed Òṣùpá. Ó ga jù. Bàbá yìí tí ń aspire láti dolórin o. Bóyá ń sìn báyìí, orin táwọn máa gbọ́ next tó máa feature Saheed Òṣùpá nínú ẹ̀. Ó ga o, ó ga, ó ga, ó ga, ó ga. A ṣáà mọ̀ pé recently la rí i pé àwọn kan lọ ká Saheed Òṣùpá mọ́ stage, bàbá bá fàgò yọ o. Òun làáfàá Làbíbí sọ fún pé tó bá já wọn gan-an ni wọ́n máa tú kutukutu lẹ̀ ni. Ó ga o. Àáfàá Làbíbí padà meet mentor wọn báyìí, ló bá tán, ló bá fire, ló bá scatter. Ṣé pé àáfàá ìgan radical báyìí? Ó yẹ drop comment yẹn, like and share.
Ẹ ajọra wa, ajọra wa kan ẹlẹ́mi tó mọ́, èmi náà sì wà lẹ́mi tó mọ́. Tó bá di woro sí woro, ẹ tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lèmi náà ẹ kò fà. Àìpẹ́ yìí orí kan láìpẹ́ yìí tí ẹnìkan ṣe wòlé kan tẹ́ wá mú ògùn kan tẹ́ dàmí náà kó wa ọ̀nà láì tó láì mú ṣe ìlú náà lè ṣe wẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn kan mú ẹ bọ́, àwọn kan lọ bí i bí ẹ ti jẹ́ ah, no, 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 bí ayé ti wà nìyẹn. Tí bá ti pọ́n yàn lé tán, tó bá lóò bá pọ́n lé, wọ́n gbé sábà ẹ gbọ́ sáré attack wọn, first attack sẹ́yìn bá wọ̀ yẹn wọ́n láwọn èèyàn gbé bàbá yẹn, ẹ tó gbé bàbá tó wà yìí tó wà pa kan láwọn àwọn báńdì tọ̀ olórí wa kú ẹ̀kan fèsì wọn ọ̀ya ẹ̀yìn bá wà lákọ̀ọ́dí ìbọn ọlọ́jẹ́ mi yóò ọlọ́jẹ́ bá rí i bẹ́ẹ̀ ọmọ tó bá gbá yé rẹ̀ kò gbọ́dọ̀ fi ayé ti dìrìn. Ọlọ́run ti ṣe ẹ̀ka yìí fún yín náà, wọ́n á kú ọ̀nà tẹ́lẹ̀ sọ́ra yín. Ọlọ́run ní mú yín, Ọlọ́run ní mú yín, Ọlọ́run ní mú yín. Ẹ ní bàbá àṣà àbúrò ayé àárín yín àti Pàṣọ Alájì Àlùwàsí Pàṣọ ẹ ṣe ah ok ẹ ṣe sáko ni money start